Sọ níjọ́ náà.
Lillazina amanu.
Fún àwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin lóbìnrin.
Unzuruna naktabis min nurikum.
Nínú àwọn ibi tá a fẹ́ túta torí ẹ̀ lọ síbẹ̀ nìyẹn.
Adamallahu.
Unzuruna, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń túmọ̀ ẹ̀ sí unzuruna bíi excuse me, àbí bíi ká sọ ní Yorùbá wípé ẹ wọ̀dọ̀ wà, ẹ wò wá làwọn èèyàn ń túmọ̀ rẹ̀ sí. Àmọ́ unzuruna ẹ̀hún
Naktabis min nurikum.
Láàlẹ́ kaná.
والمنافقون أدام الله حياتكم.
Intazuru.
انظرونا نقتبس من نوركم. والمنافقون المؤمنين قد انطلقوا اتبعوهم فأسلم على المنافقين فقالوا حينئذ.
Irun tó fà á ni wípé àwọn mùmíní ò ti ìrìn wọn ò ti yá, wọ́n á ti lọ síwájú iwájú. Ìmọ́lẹ̀ tí àwọn ọmọ náà, àwọn mọ̀náfìkì, ìmọ́lẹ̀ tán lè fi ríran wá ní sí mọ́, wọ́n wá torí ẹ̀ ọ̀dà jẹ́ má pèjú ìwá, ó dàbí mọ́tò tí ò níná tí wàá ń fẹ́ máa lo brake light mọ́tò tó wà níwájú láti mọ́ fi rìn.
أدام الله حياتكم.
Mọ́tò tó wà níwájú ti wá lọ tefétefé. Ó ti yé tí o mọ̀ pé yóò máa sáré le àbí kó máa wá báwo ni ó ṣe dúró de òun.
أدام الله حياتكم. أدام الله حياتكم.
Àpèjúwe tí ó fi yé nìyẹn.
انظرونا نقتبس من نوركم.
Ń zòrò ná, ẹ dúró de wá. Ó ti yé kó ń ṣe ẹ wò wá.
نقتبس من نوركم. أدام الله حياتكم.
Ń zòrò ná, ìntẹ́zìrú ná.
حياكم الله. أدام الله حياتكم.
Ó ti yé.
أدام الله.
Ìntàsọ̀ra ni.
أدام الله حياتكم.
Ẹ dúró de wá, nọ́tẹ̀bí sí mi núrì kún, ká tàn nínú ìmọ́lẹ̀ yín, a fẹ́ tàn nínú ìmọ́lẹ̀ yín.
أدام الله حياتكم. فإنا معكم في الدنيا.
Ẹ rántí pé àjọ ń bẹ nígbà tá a wà nílé ayé ni.
وقال المؤمنون.
Ẹ lè pẹ́ mọ̀ wá mọ́.
الله أكبر. وقال المؤمنون.
Àwọn mùmínì ò wá dá wọn lóhùn.
ارجعوا من حيث جئتم من الظلمة.
Allah.
Ibi tẹ́ ẹ ti mú òkùnkùn wá, ibẹ̀ náà ní ìmọ́lẹ̀ wà.
الله أكبر.
Tẹ́yìn ò ṣiṣẹ́ tẹ́ ẹ fi mú ìmọ́lẹ̀ wá láti bẹ̀.
الله أكبر.
Ìmọ́lẹ̀ tẹ́lẹ̀ èèyàn máa ń mú wá látayé ni. Òkùnkùn tí ẹ̀dá bá dẹ̀ bára rẹ̀ lálùkìámọ̀ náà, ó ṣiṣẹ́ rẹ̀ wá látayé ni.
أدام الله
Wọ́n wá ń sọ fún wọn pé wọ́n á wá padà, wọ́n ní kó padà sí ayé níbi tí wọ́n ti mú òkùnkùn wá, wọ́n lè mú ìmọ́lẹ̀ wá ń bẹ̀.
فالتمسوا هنالك النور. وفي هذا مسألتان.
Níbi ilé ìta wá ń sọ yìí, ojúpọ̀nà méjì ní ń bẹ níbi.